Have you ever thought about this? Ǹjẹ́ o ti kọ́ nípa irú ẹ̀kọ́ yìí rí? Bùnmi ní ìṣẹ́jú kan péré, ẹni lóye ńlọrọ̀ mi ò yé. Biology tell us that after sexual intercourse, a man deposits around 2,000 to 300 million sperm. Ẹ̀kọ́ ìmọ̀ biology jẹ́ kó yọ wípé lẹ́yìn ìbálòpọ̀ akọ àti abo, ohun tí máa jáde lára ọmọkùnrin tá a mọ̀ sí nǹkan ọmọkùnrin a máa lé ní 200 tàbí mílíọ̀nù lọ́nà 3. They all begin to swim upward within the race track to meet the egg. Gbogbo àwọn nǹkan ọmọkùnrin yìí pátápátá ni wọ́n máa jà láti bọ́ sí ipò iwájú láti darapọ̀ mọ́ ẹyin tí ó sọ wọ́n di ọmọ. Wo ọ̀rẹ́ wa, of all the million deposit sperm, only 300 to 500 actually reach the site, while others got tired along the way. Ọ̀gọ̀rọ̀ nǹkan ọmọkùnrin tí wọ́n gbìyànjú àti di ọmọ, 300 péré sí 500 ni wọ́n ní àǹfààní àti débi tí wọ́n ń lọ, tí àwọn yòókù sì takú sí ojú ọ̀nà tí wọn kò lè lọ mọ́. Because it's not an easy race. Ìrìn àjò náà ní agbára púpọ̀ jù ni mo kò sì lè tẹ̀síwájú mọ́ nínú ìrìn àjò náà o. And of that number of those that manage to reach the egg, only one fertilize the egg, and in that case, the winner is you. Gbogbo ìlàkàkà àwọn nǹkan ọmọkùnrin yìí láti débi tí ẹyin wà, ọ̀kan péré nínú wọn ló láǹfààní àti débẹ̀ o. Ta náà ni ẹni náà? Ìwọ náà ni ó gbégbá orókè nínú wọn o. Have you ever thought this? You run a race without your eyes, without your leg, and you won. Ǹjẹ́ o ti rò rí wípé o ti sá eré ìdíje kan rí láláì ní ojú, láì ní apá, tí o sì borí ìdíje náà? You ran a race without help and you won. O sá eré ìdíje láì rí olùrànlọ́wọ́ kankan, o sì borí rẹ̀. Kí wàá ló mọ́ gbèrò pé nísìnyí ni ìṣubú rẹ̀ wà dé? Ṣé nísìnyí tó ti ní ojú, tó ní apá, tó ní ẹsẹ̀, tó lè dárò rí, tó ní ìrètí, tí o sì ní ohun tó ń rò gẹ́gẹ́ bí àlá rẹ̀ tó fẹ́ kó wá sí ìmúṣẹ, ṣé nísìnyí wà ní ìṣubú rẹ̀ wà débí? Ọ̀rẹ́ wa, ò bá ronú rẹ̀ wò lówelówe báyìí náà ní alúlu àgídìgbò ọlọ́gbọ́n ló ń jò bẹ́ẹ̀, ọ̀mọ̀ràn ló mọ̀ ojú tó lè yín rèé.
Ojú tó lé.